Who is this now? Ta lélẹ́yìí now?
Ah, ti pẹ́ ọ, ayérayé ìjìnlẹ̀ ìfẹ́.
Ó dẹ̀ ń lọ wá bíbá.
À ń kọ́ mi o, mo ń bọ̀.
Ó jẹ́ Ọmọtara Johnson. Ohun tó wù mí kó má pa.
Ta ló park ní ilé yìí? Ẹ lọ pé kó gbé mọ́tò ẹ̀ náà, ẹ ṣàmọ́ pa ń jáde.
Ta làwọn ilé ìwọ ní àwọn ẹrù ràkúnmí? Ṣọ́tẹ̀ yín lọ́jà ni? Are you castrated? Libya kí ni? Àní ṣúkúrò ń bíbí abẹ́ ìrórí elé olórí gbígbẹ́. Kí ni? Ta ló sọ pé kẹ́ ẹ parí kodoro? Ìwọ àti ta ni? Libya kò kúrò lára mọ́tò mi, kúrò ń bí yé ti jẹ oúnjẹ olè yó. Máa wá torí tiyín gangan, máa dúró ṣe ibi, mi ò ní kúrò. Tó ẹ pé láyé ìgbà tí mo ṣe ń gym ni, mo jẹ́rìí ara mi. Ẹ lómi síwájú èṣe, mi ò ní kúrò ń bí lónìí.
Yes ma, yes ma, yes ma.
What happened? What's going on?
She's not leaving.
Who the hell is she?
I don't know.
Ẹ mo ní time dáadáa, a máa rọjọ́ wọn náà wà kí tó Àwọn ẹranko kan wà ń bí elephant.
Máa wà so unruly ṣá. Hello, madam.
Ìwọ́gbọ̀n ìlú òní kí ni?
Kí ló dé tẹ̀ ń hùwà bí ẹni tó rí òpè báyìí?
Ẹ́ńjì orí mi ti knock sọ ẹni tó rí ẹ̀ ò pé ọmọ ọdún mélòó ni ẹ tó bá ń wo èjì bó ṣe pé àwọn ọmọ post independence yìí ló máa jẹ́.
Ẹ rí mọ́tò páì, ẹ dẹ̀ park síwájú ẹ̀.
Ibi mọ́tò ẹ máa wà tólúwa nílẹ̀ àtẹ̀kọ́ ẹ̀.
Really?
Bẹ́ẹ̀ ni mo sọ, the Lord holds the heart, the land and everything beyond it.
Please get me my bag.
Kọjá ìjẹ́ báàgì. Àwọn ọkùnrin gan tó kó wá síbi bíi orí bí mo ṣe ṣòwò mọ́ ní pẹ́pẹ́ ìwọ obìnrin lásán lásán. Lọ bẹ̀rẹ̀ mi, ó ń lo brown bag, mo ń lo brown bag, kí ni ìyàtọ̀?
Point of correction, this is nude, not brown.
Mo ń pẹ́ kọ́mọ̀ tó ludé tó rọ́ wa Range Rover, ó ní mi ò rí rí. Àbúrò mi mẹ́ta rú ẹ̀ ló rà lọ́jọ́ kan.
Ẹ wá gbé kórópè kúrò níwájú ilé mi.
Wọ́n á gbé mọ́tò tèmi kúrò ń bíbí.
Kẹ́dẹ̀ mọ̀ láti deal pẹ̀lú ẹni tó gbé mọ́tò náà gan.
Mo ń dúró de òǹtàn ìgbà iná màmú ẹ pọ́sítì Christ mi ní mí. Tọ́ọ̀gì Christ. Mo lè pe dáàdi pásọ̀ ṣí lórí sẹ́ẹ̀tì fẹ́ pé náà àdúrà mẹ́ta ló máa yìn fún ẹ tó lè ya wèrè lọ́sẹ̀ yìí. Ẹ bọ́ọ̀gá yín sọ̀rọ̀ tí mo ṣe ṣí yín bóróbóró lẹ́ẹ̀kan, mo lè ṣí òǹgàn bóróbóró.
Ṣé o mọ ẹni tó ń bá sọ̀rọ̀ ṣá?
Why you?
For your information, my name is Omotara Johnson.
Ó pẹ́ kára tó ta ẹ pa, ó bá mọ̀ tara.
Oh, really?
Ó bá mọ̀ tara ìwà tí mi ò kúrò bí lónìí. Wo tó o bá pẹ́ presidency wá bíbí, mi ò kúrò, mo fẹ́ wo bágbára ẹ ṣe tó. Ìwà àti ta ni? Lọ béèrè mi. Kíjẹ ló ṣe mi. Go and house of me. Ibi màá wà dálẹ́. Mi ò ní ṣẹlẹ̀, retiree ni mí bí mo ṣe wà. Retiree ni mí. Kò síbi kankan tí mo ń lọ.
You know how to deal with people like you.
Mo sọ pé presidency ló máa pè.
Wetin be this?
Ayé máa pè é padà, ẹgbàá mi o. Mo rò bó ayérayé ìjìnlẹ̀ fẹ́ o. Ẹ dúró, ọmọ tó mọ́tò mi lọ, ẹ ṣàánú mi.
Ọmọtara Johnson.
Yọkọ ẹ ṣàánú mi.
Ta ni yọkọ ẹ?
Yẹ yẹ, mo rò bó.
So ìwọ lè bẹ̀bẹ̀.
Ó lè bẹ̀bẹ̀, ọmọdé ló ṣe mí, ìyá mi.
No, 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 no. Don't touch her again so that you will still have that mouth tó fi ń bú mi níta yẹn láti lọ fi sọ fún gbogbo àwọn tó ń bú mi lójú wọn wípé Ọmọtara Johnson has returned. Kí ni mo sọ?
Ọmọ Tara Johnson has returned.
Bundle the idiot out of my house.
Ó pé ká gbé mi lọ ta ẹ jọ. Mo rò bó. Ayérayé ìjìnlẹ̀ fẹ́. Ọmọ Tara Johnson is back.
Tó bá ti pé òun ò ní cooperate pẹ̀lú yín, ẹ fọ́ lójú, ẹ yà lárọ.